Ọ̀la ni ẹgbẹ́ ADC yóò kú pátápátá tàbí kí wọ́n jíǹde padà sáyé. Ilé-ẹjọ́ kò-tẹ́-mi-lọ́rùn ti ní wọn ò gbọ́dọ̀ ṣe é, ṣùgbọ́n wọ́n ní àwọn yóò ṣe é dandan. INEC ti ní bí wọ́n bá ṣe kinní kan, àwọn ò ní í débẹ̀ yẹ̀ wọ́n wò tàbí bá wọn dá sí o. Síbẹ̀ wọ́n láwọn yóò ṣe kinní àwọn. Ẹgbẹ́ ADC ní kò sí ohun kan tó ń dá àwọn dúró tàbí tó lè dá àwọn dúró. Àwọn yóò ṣe ìpàdé gbogbogbò ẹgbẹ́ àwọn ní ọjọ́ 14 oṣù kẹrin yìí, ìyẹn ní ọ̀la òde, níbi tí ẹgbẹ́ àwọn yóò ti yan àwọn olóyè ẹgbẹ́ wọn gbogbo. Ohun tí kò tí ì yé èèyàn báyìí ni ohun tí wọ́n fẹ́ fi irú ìpàdé bẹ́ẹ̀ ṣe nígbà tí ilé-ẹjọ́ kò-tẹ́mi-lọ́rùn ti ní wọn ò gbọ́dọ̀ ṣe é, tí INEC tí yóò ṣe ètò ìdìbò tó sì ń ṣe àmójútó àwọn ẹgbẹ́ òṣèlú gbogbo ní àwọn ò ní lọ́wọ́ sí i, àwọn ò sì ní débẹ̀ yẹ ohunkóhun tí wọ́n bá ṣe wò. Èrè wo ni wọn yóò wá jẹ níbi ìpàdé náà o? Bẹ́ẹ̀ àwọn tí ní lọ́la làwọn yóò ṣe é, àwọn yóò sì kó bí 3,000 àwọn aṣojú ADC láti igun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè Nàìjíríà yìí wá síbẹ̀. Àwọn ni wọn yóò sì ṣe ètò ẹgbẹ́ wọn gbogbo níbi ìpàdé náà. Wọ́n ní nígbà tí àwọn bá ṣe ìpàdé tàwọn, ohun tó bá wá wulé ẹjọ́ kò-tẹ́mi-lọ́rùn lẹ́yìn náà kó ṣe o, ohun tó bá sì wu àwọn INEC pàápàá kí wọ́n ṣe é. Kò sẹ́ni tí kò mọ̀ pé èyí tí wọ́n fẹ́ ṣe yìí, bí wọ́n bá ṣe é bí wọ́n ti ní wọn yóò ṣe, wọn yóò kàn padà fi sọ ìjọba yìí lẹ́nu náà ni. Nítorí ohun yòówù tí wọ́n bá ṣe, tí wọ́n bá ti gbé e délé ẹjọ́ ní ilé ẹjọ́ yóò fagilé pé ohun tí wọ́n ṣe kò bófin mu nítorí ìdájọ́ tó ti wà nílẹ̀ tẹ́lẹ̀. Kò sí adájọ́ kan tí yóò dá wọn láre. Ìdí sì ni pé kò sí adájọ́ tí yóò tẹ àṣẹ tí ilé ẹjọ́ kò-tẹ́mi-lọ́rùn ti pa lójú, àfi ilé ẹjọ́ tó bá ga jù lọ. Nídìí èyí, ìpàdé yòówù tí àwọn aṣáájú ẹgbẹ́ ADC bá ní àwọn ṣe, ẹjọ́ ẹyọ kan ṣoṣo ni yóò da gbogbo ẹ̀rú, tí ẹgbẹ́ náà yóò sì tún padà sí ẹsẹ̀ àárọ̀ níbi tí wọ́n ti ń bọ̀. Nígbẹ̀yìn níṣe ni yóò dàbí pé ẹgbẹ́ náà fi àkókò ara wọn àti gbogbo àwọn èèyàn tí wọ́n pè sípàdé, pàápàá àwọn tó jẹ́ láti ìpínlẹ̀ míì ni wọn yóò ti wá, bí ìgbà pé wọ́n fi àkókò wọn ṣòfò ni. Nítorí òtún bá ń tẹ́ ní ohun gbogbo tí wọ́n bá ṣe yóò padà já sí, níwọ̀n ìgbà tí ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn ti ní wọn ò gbọ́dọ̀ ṣe kinní kan. Bẹ́ẹ̀ àwọn ADC yìí làwọn ò ní gbà yẹn. Wọ́n ní àwọn yóò ṣètò ìpàdé gbogbogbò tàwọn, ohun tó bá sì wá ṣẹlẹ̀ lẹ́yìn náà, ojú gbogbo àwọn ni yóò yọrí. Ohun tí wọ́n ń ṣe yìí fi hàn pé wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe, kì í ṣe pé wọn ò mọ̀ pé ó lòdì sófin láti tẹ àṣẹ tí ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn bá pa mọ́lẹ̀, tàbí pé irú ètò bẹ́ẹ̀ yẹn kò ní fẹsẹ̀ múlẹ̀ níwájú ilé ẹjọ́ yòówù tí ọ̀rọ̀ náà bá padà lọ. Ṣùgbọ́n ó jọ pé ìgbàgbọ́ àwọn ADC yìí ni pé nígbà tí àwọn bá ṣe gbogbo eléyìí, tí àwọn halẹ̀ mọ́ ìjọba yìí dáadáa, wọn yóò ṣe ohun tí àwọn fẹ́ nípa pípàṣẹ fún INEC pé kó fi àwọn lọ́rùn sílẹ̀, kó ṣe ohun tí àwọn bá ń fẹ́ fáwọn. Kò sì sí ohun méjì tí àwọn ń fẹ́ náà ju kí wọ́n jẹ́ kí ẹgbẹ́ àwọn wà, kí àwọn sì kópa nínú ètò ìdìbò tó ń bọ̀, nítorí àwọn nígbàgbọ́ pé ètò ìdìbò náà làwọn yóò fi lé Tinubu lọ, ẹgbẹ́ àwọn ni yóò sì wọlé. Ṣùgbọ́n níbi àtúnyẹ̀wò dáadáa, ó dàbí pé ohun tó ń kí àwọn èèyàn náà láyà ní ẹjọ́ tí David Mark ti pè sí ilé ẹjọ́ tó ga jù lọ nílẹ̀ wa, Supreme Court. Ẹjọ́ tí ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn dá, èyí tí INEC fi fa orúkọ wọn yọ kúrò nínú ìwé wọn. Mark ní ẹjọ́ náà kò tẹ́ òun lọ́rùn rárá, nítorí bí ìgbà pé ìdájọ́ náà fi sẹ́gbẹ̀ẹ́ kan ni, tàbí pé àwọn tí wọ́n dá ẹjọ́ náà kò gbọ́ àgbọ́yé òfin tó. Bí kò ṣe bẹ́ẹ̀, kò sí ìdí tí wọn yóò fi da ẹjọ́ tí òun Mark pè nígbà náà nù, tí wọn yóò sì tẹnumọ́ pé àwọn ò tún gbọ́dọ̀ ṣe ohunkóhun nínú ẹgbẹ́ náà mọ́. Nítorí ẹjọ́ yìí ni INEC gùn lé tí wọ́n fi yọ orúkọ àwọn kúrò nínú ipò adarí ẹgbẹ́ ADC, ohun tí kò yẹ kó wáyé rárá. David Mark ti wá bẹ ilé-ẹjọ́ tó ga jù lọ nílẹ̀ wa pé kí wọ́n da ẹjọ́ tí ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn dá fóun nù, kí wọ́n sì pàṣẹ pé kí INEC dá orúkọ àwọn padà kíá. Wọn kò sì gbọ́dọ̀ ṣe ohunkóhun sí ọ̀rọ̀ náà títí tí wọn yóò fi dájọ́ tí àwọn pè gan-an. David Mark tún ní kí ilé-ẹjọ́ pàṣẹ pé àwọn làwọn ní ẹgbẹ́ ADC, kì í ṣe Bàlá Gòǹbè, kí ilé-ẹjọ́ náà sì pàṣẹ Fún Gombe kó yé pe ara ẹ̀ ní olóyè ẹgbẹ́ ADC, nítorí kò sí ibì kankan tó fi bá ẹgbẹ́ náà tán. Yàtọ̀ sí pé kò bá ẹgbẹ́ náà tán, wọ́n ní àwọn ti mọ̀ wípé àwọn èèyàn kan ló wà níbì kan tí wọ́n ń lo Gombe, wọ́n ń lò ó láti ba ẹgbẹ́ ADC jẹ́ ni. Àwọn ò sì ní gbà fún ẹnikẹ́ni láti ba ẹgbẹ́ náà jẹ́. Wọ́n ní lóòótọ́ ni wọ́n ti múra láti ba ẹgbẹ́ àwọn jẹ́ pátápátá, nítorí ẹ̀ làwọn ò ṣe ní gbà fún wọn. Ìyẹn náà ni àwọn ṣe ní kí ilé ẹjọ́ tó ga jùlọ pátá, Supreme Court, bá àwọn dá sí i. Ìròyìn ti wá jáde pé lọ́la òde yìí, ọ̀la ọjọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, ọjọ́ 14 oṣù kẹrin, lọ́jọ́ tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ ètò ìpàdé gbogbogbò ẹgbẹ́ ADC yìí gan-an. Ọjọ́ náà ni wọn yóò jókòó nílé ẹjọ́ tó ga jùlọ yìí tí wọn yóò sì dájọ́ lórí ta ló ní ẹgbẹ́ ADC, ta ni kò ní. Lóòótọ́, David Mark ló gba ilé ẹjọ́ lọ. Ohun tó sì ń fẹ́ náà tó torí ẹ̀ lọ síbẹ̀ ni pé kí ilé ẹjọ́ tó ga jùlọ yìí sọ létí gbogbo ayé pé òun David Mark ni alága ẹgbẹ́ ADC, àwọn làwọn sì ní ẹgbẹ́ àwọn, kì í ṣe àwọn tí wọ́n ń kiri pé àwọn làwọn ní ẹgbẹ́ tàbí àwọn ní olóyè ẹgbẹ́ àwọn. Bí wọ́n bá dájọ́ náà bí wọ́n ti lérí, tó bá bọ́ síbi tí àwọn David Mark ń fẹ́ gan-an, àṣẹ pé kò sí wàhálà kankan mọ́, ẹgbẹ́ náà ti jíǹde ní sàòkú nìyẹn, kí àwọn aṣáájú náà máa ṣèjọba ADC lọ nìyẹn. Àmọ́ bí kinní kan bá ṣẹlẹ̀ tí wọ́n ní kì í ṣe àwọn ni wọ́n ní ẹgbẹ́ náà, ẹgbẹ́ náà kú pátápátá nìyẹn, nítorí nínú gbogbo àwọn tí wọ́n ń kiri yìí, kò sí ẹni tí yóò lè padà gbé dìde mọ́. Bẹ́ẹ̀ kò sẹ́ni tó lè sọ ibi tí ẹjọ́ náà yóò já sí, nítorí àwọn mẹ́ta ni wọ́n ti wà tí wọ́n ń jà sí i, gbogbo wọn lọ̀rọ̀ náà sì tọ́ sí. Nígbà tí a bá sì dá sílẹ̀ tí a tún un ṣà, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n lẹ́nu, kò sì sí ẹni tí kò tí ì náwó nára lórí ADC yìí nìkan. Ọdún tó kọjá làwọn David Mark gba ìjọba ẹgbẹ́ náà, tí wọ́n ní àwọn làwọn yóò máa ṣe àkóso ẹgbẹ́ àti adarí ohun gbogbo látọjọ́ náà lọ. Ẹni tó fa ẹgbẹ́ náà lé wọn lọ́wọ́ ni Ralph Nwosu, ẹni tó ti ń ṣe alága ẹgbẹ́ náà bọ̀ láti ìgbà tí wọ́n ti dá a sílẹ̀ ní 2005, kó tó di pé ìjà dé ní 2022 tí wọn ò sì tí ì rí ìjà ọ̀hún yanjú. Bala Gombe tó bẹ̀rẹ̀ ìjà yìí ní ẹgbẹ́ náà kì í ṣe tàwọn David Mark, Atiku Abubakar, Raufu Arẹ́gbẹ́ṣọlá àtàwọn bíi Peter Obi. Ó ní báwo ni wọn yóò ṣe dé lójijì bẹ́ẹ̀ tí wọn yóò sì já ẹgbẹ́ náà gbà lọ́wọ́ àwọn. Ó ní ẹgbẹ́ náà kì í ṣe tiwọn o, tàwọn ni, nítorí àwọn tí ń ṣe é tipẹ́. Báwo wá ni àwọn tó dénú ẹgbẹ́ tí wọn ò tí ì pé ọdún 2 yóò ṣe sọ pé àwọn ni ẹgbẹ́ àwọn? Nítorí eléyìí ni Bala Gombe ṣe gba ilé ẹjọ́ lọ, tó sì sọ pé kí wọ́n bá òun lé àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dé inú ẹgbẹ́ náà tí wọ́n ń pe ara wọn ní adarí ẹgbẹ́ lọ, ìyẹn àwọn tí David Mark ń ṣáájú, pé kí ẹjọ́ náà má bẹ̀rẹ̀ rárá ní David Mark ti torí ẹ̀ gba ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn lọ. Àfi bí ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn ṣe da ẹjọ́ ẹ̀ nù, èyí tó fi hàn pé wọn ò lè dá sí ọ̀rọ̀ náà mọ́, pé àwọn kọ́ ni olórí ẹgbẹ́ ADC tàbí adarí ẹ̀. Ohun tó jẹ́ kí INEC tó ti kọ orúkọ wọn sínú ìwé wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí adarí ẹgbẹ́ yìí yọ orúkọ wọn dànù nìyẹn, tí kò sì sí orúkọ kankan nínú ààyè àwọn olóyè ẹgbẹ́ náà. Èyí ni wọ́n ń sọ lọ́wọ́ nígbà tí àwọn míì tún jáde tí wọ́n ní ẹgbẹ́ náà ẹgbẹ́ àwọn ni, nítorí àwọn ni wọ́n ti yàn sípò láti ọdún 2022, àwọn sì ní alága ADC ní ìpínlẹ̀ gbogbo, kò tún sí ẹni tó lágbára ju àwọn lọ nínú ẹgbẹ́ náà. Bó ṣe jẹ́ pé ọ̀nà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti ń fa ADC rèé, tí kò sì sẹ́ni tó lè sọ pàtó pé àwọn tí wọ́n ní ẹgbẹ́ náà rèé lóòótọ́ lóòótọ́. Àwọn David Mark ti sọ ní tiwọn pé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, àwọn ààrẹ Tinubu àtàwọn ọmọlẹ́yìn ẹ̀ ni wọ́n wà nídìí ẹ̀. Àwọn ni wọ́n fẹ́ẹ́ fi tipátipá pẹ̀lú agbára òṣèlú àti agbára ìjọba lé gbogbo ẹgbẹ́ alátakò lọ, tí wọ́n ń torí ẹ̀ fi ìyà jẹ àwọn. Ohun tí wọ́n ṣe ṣe ìwọ́de lọ́sẹ̀ tó kọjá rèé, tí wọ́n sì ru àsíá oríṣiríṣi pé àfi kí Tinubu máa lọ tàbí kó fi àwọn sílẹ̀ kí àwọn ṣe ẹgbẹ́ àwọn. Èyí ni ilé ẹjọ́ tó ga jù lọ nílẹ̀ wa yóò ṣe ìdájọ́ lé lórí. Bí wọ́n bá rí ẹjọ́ náà dá, ibi tí wọ́n bá dá a sí ni yóò fi hàn bóyá ADC yóò jíǹde ni tàbí ẹgbẹ́ náà yóò padà kú pátápátá. Ọláìwọlá Alága ló ń ṣe àyẹ̀wò ọ̀rọ̀ ADC àti ìpàdé gbogbogbò tí wọ́n ní wọ́n fẹ́ ṣe ní ọ̀la òde, tó sì ń ṣe àkọsílẹ̀ Fún bùdó àgbáyé fún àṣà àtìṣe Yorùbá, Yorùbá World Center, nínú ọgbà Yunifásitì Ìbàdàn. A kú déédéé àkókò yìí o.